Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ó ní ìdúró mi ẹ ṣé, ó ní ìdúró mi ẹ ṣeun, ayérayé nínú àwọn ọ̀run, Ọlọ́run tó lọ́kànrin kése, gbanigbani tẹ́ ń sáyà, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ titun fàyà tí. Ó ní ìdúró mi ẹ ṣé, bàbá mi àgbàlagbà oyè, arúgbó ọjọ́, kábíyèsí Olódùmarè. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa gàn pa, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa fi mí ṣẹlẹ́yà. Ó ní ìdúró mi ẹ ṣé, gbanigbani lọ́jọ́ ogun lé, aṣíwájú ogun, akẹ́yìn ogun ayé mi, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ó ní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá kí ọ ní. Kábíyèsí onídùúró tèmi, àgbàlagbà oyè, arúgbó ọjọ́, àdàgbà mọ́ pààrọ̀ oyè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ tó ní kí n mọ̀ ọjọ́ lọ lọ́nkán, wípé o wà lẹ́yìn tèmi digbí, oníwọ nigi lẹ́yìn ọgbà mi. Ìwọ ni mo máa ń kì, tí mò ń fi ògo fún, tí mò ń fi yìn fún lóòrọ̀ tèmi, nítorí pé ẹ tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Àgbé apá ó ṣeé gbé, àgbẹ́sẹ̀ ó ṣeé gbé, alánú a lè fọhùn. À, ó mọ̀ tọ́pẹ́. Nítorí ẹ ni mo ṣe ń pé onídùúró mi ẹ ṣé o. Bó jẹ́ èèyàn ló dúró, wọ́n ti yín mú sẹ́nikẹ́ni. Àwa là ń sọ̀rọ̀ nínú ayé ẹ̀, àwa là ń fọhùn. Ṣùgbọ́n ẹni bá ti ní ọ, ó ti ní ohun gbogbo. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jájọ máa kó ní ìdúró àgbà ńlá. Bàbá tó ń dúró fún wa lójoojúmọ́, àti ò jẹ́ kọ́ta ó yọ̀ wá, tí ò jẹ́ kọ́ta ó gàn wá, tí wọ́n sọ yí pé à ká fò ká nìṣó. Ẹ rí i pé onídùúró yìí náà ló yẹ ká máa kí. Ẹ jẹ́ ká jọ máa kí, ká jọ máa gbé ga, kí wọ́n máa fi eléyìí kí máa fi kí yín. Kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí mi lórí ètò ìjíròrò òwúrọ̀, èmi nìkan kọ́ ni mo máa ń wá, èmi àti àwọn àlejò mi náà làjọ máa ń wá. Ṣé wọ́n rí àlejò mi ṣáájú sọ̀rọ̀ lẹ́ni, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, ẹja ńlá ni wọ́n, ẹja àbùbù tán. Ọ̀kan gbòógì lára àwọn ojú tẹ̀ tí máa ń béèrè fún ìpè ẹ̀fẹ́ rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn náà làjọ dé sórí ètò lẹ́ni, ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo fẹ́ fi ṣe wa létí lóòrè ní, òun ni mo pe àkórí ẹ̀ ní mọ́ rora rẹ pin. Mọ́ rora rẹ pin. Ní gbogbo ibi tó o bá ti bára rẹ pátápátá, nínú gbogbo nǹkan tó o bá ń ṣe, mọ́ ro ara rẹ pin. Ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ràn láti kọ́kọ́ máa fojú tẹ́ńbẹ́lú ara wa ná. Wá pé, "Ah! Èmi kẹ̀, kí ni mo lè dá ṣe? Kí ni mo mọ̀?" Níbi tó bá ti ń sọrú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, níbi tó bá ti ń ṣerú nǹkan tẹ́ ẹ mẹ́nu lé yìí, ah, irú tiwa ò gbọdọ̀ máa dún bẹ́ẹ̀. Ah, ah, kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú láàgbésẹ̀ láti gbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ opportunity láti sọnù nítorí pé a ti rò ó pé kò sí ní tá a já mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ré, Ọlọ́run dá ọ̀pọ̀lọpọ̀ sínú wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń búrẹ́kẹ́ tó ṣe bíi talent tó pọ̀.
Ṣùgbọ́n nítorí pé o ti rora rẹ pin, kò ní jẹ́ kí àwọn kinní yìí kan lè wá sí ìmúṣẹ. Má rora rẹ pin. Ní gbogbo ibi tí o bá ti bára rẹ, tó o bá nílò láti ṣe nǹkan kan, gbìyànjú, tiraka. Àwọn olóyìnbo á sọ wípé risk ó ní ohun tó lè ṣe tó pọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ risk làwa ò kí ń fẹ́ gbìyànjú láti take. Àwọn tí wọ́n lówó, tí wọ́n ti dàgbà, tí ẹ bá bi wọ́n, wọ́n á sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ risk làwọn ti take láti lè jẹ́ nǹkan tí wọ́n jẹ́. Bákan méjì ni. Nínú kó já sí dáadáa tàbí kó já sí kejì, ṣó wá tán. Bẹ́ẹ̀ dẹ̀ ré, olórin kan ní, "Ọ̀tá mi má yọ̀ mí tí mo bá ṣubú, nítorí tí mo bá ṣubú màá tún dìde." Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ṣubú tá a dìde mọ́, òun ló ti já sí ohun tí ò da. Ṣùgbọ́n tó o bá ṣubú, o sì lè tún dìde. Ìdí rèé tó ò fi ní rora rẹ pin. Nítorí pé tó o bá ti rora rẹ pin, tó o bá ṣubú, o ò ní lè dìde mọ́. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lóòrè ní, ṣùgbọ́n gbogbo eléyìí tí mo mú sẹ́nu lóòrè ní ni pé ní gbogbo ibi tí o bá ti bára rẹ pátápátá, má ro ara rẹ pin. Mọ̀ nínú ọkàn rẹ pé o lè ṣe é, o sì lè tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó o bá ti mọ̀ yẹn, wà á ṣe é, wà á sì tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀, kí fi jó, kí fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa ṣe ńlá fún mi. Ṣé wá rí àlejò mi tá a jọ máa sọ̀rọ̀ léni, tí mo rẹ́ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó? Àwọn náà ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Wọ́n ti fi ẹ̀yìn tì ṣẹ̀wárí, ẹja ńlá ni wọ́n. Ẹja àbùbù tán. Ọ̀kan lára àwọn pàtàkì tẹ́ tí ń bèèrè fún, tẹ́ tí ń bèèrè pé, "Ọlá, ọjọ́ wo ló fẹ́ gbé ẹni wá ta fẹ́ wá bá wọn sọ̀rọ̀?" Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí. Wọ́n ti wà ń digbí. Ṣé brother mi ni kí n pè àbí daddy mi?
Brother dà.
Ẹ káàbọ̀ sir.
Ẹ kú ilé.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni o.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo wa la wà.
Ó yẹ kí n tiẹ̀ kọ́kọ́ máa ṣe tẹ́ńgbò sà fún sister mi pé, ojoojúmọ́ tá bá ti rí yín, tá bá rí yín 5 years ago, bẹ́ẹ̀ ṣe máa look yín náà rè. A tún rí yín, kí ló dé?
Èmi kò yàtọ̀.
Kí ni àṣírí ẹwà yín? Ẹ kàn young sí i.
Bí a ti mi ò kí ń lo cream.
Ẹ kàn young sí lójoojúmọ́. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, brother mi, ẹ sọ pé brother ni kí n lò.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ò bá ti fẹ́ darúgbó náà mọ̀ náà máa ń sọ. Àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn aráalé ti rí ojú yín, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Akin Alabi. Àwọn míì mọ̀ mí sí Prof Daddy, ṣùgbọ́n Akin Alabi ni mò ń jẹ́.
Ah, ó ga. Wọ́n máa ń bẹ́ẹ̀ sọ pé orúkọ mi ní Akin Alabi, wọ́n ní, mo sọ náà, àwọn náà ni ẹyẹ méjì ò ń dàṣà, orúkọ yẹn ó ti rìn jìnnà. Ẹ wá gbọ́ Akin Alabi. Ṣé àwọn ibi tí Akin Alabi yẹn tán ti rìn dé? Ah, ó ga o.
Ibo ló ti rìn dé?
Ó pọ̀. Ó tún ní àwọn àsìkò ìgbà kan náà tá a máa ń rí Akin Alabi lábẹ́, ṣé òwe?
Akọ́mọlówe, yeah. Akọ́mọlówe.
Ah, ó ga o. Tẹ bá dẹ̀ tún ti rí gbogbo àwọn gbajúgbajà olórin, ẹ tún rí shot by Akin.
Akin Alabi.
Ah, kí ló dé? Ah, ẹ jẹ́ ń ṣe báyìí, èmi gan tí ń ṣíwájú ẹlẹ́dẹ̀ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dẹ́fà. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Akin Alabi máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Gbogbo iṣẹ́ tí màá ń ṣe pátápátá. Ah, okay. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti pé mo máa ń darí fíìmù. So, Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò Àti fídíò àti Orin o.
Eré àgbéléwò. Home video. àti sinimá.
So ìyẹn ló jẹ́ àkọ́kọ́ nǹkan tí màá ń ṣe táwọn èèyàn kọ́kọ́ fi mọ̀ mí.
DOP, director of
Director, DOP.
Director of gbogbo ẹ̀, cinematographer.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó tí mo tún tẹ̀síwájú díẹ̀, mo tún wò pé okay, kí ni mo tún lè ṣe? Mo tún ṣe orin náà.
Ah ah. Ẹ tún kọrin. Ṣé ẹ ṣe ni àbí ẹ kọ?
Mo kọ.
Ah, ẹ kọrin, ẹ ń kọrin.
Mo ń kọrin.
Ah.
Ṣé ẹ mọ orin náà ni?
Gbogbo òwò. Mi ò tí mọ̀, mi ò Mi rántí.
Ẹ rántí. Mo ti máa sọ orin náà fún yín sí ẹ máa mọ̀.
Màá mọ̀.
Because orin tó jẹ́ pé ó Gbogbo èèyàn ló mọ̀ nígbà tí mo ṣe.
Gbogbo èèyàn ló mọ̀.
Nígbà yẹn.
Orin ìfẹ́.
Orin ìfẹ́ kọ́. Orin ìfẹ́ kọ́. Tí máa mọ orin, ah, ah, àìkò mọ́lẹ̀.
Eh,
Ah, ah, àìkò mọ́lẹ̀. When the spirit, orin mi ni.
Wow.
Orin mi ni.
Ẹni ìpanudé.
Ẹ pàdé. Orin mi ni. Tá a ṣe ní 2011.
Wow. Ọdún yẹn ti pẹ́ díẹ̀.
Ṣùgbọ́n mi ò lọ Akin Alabi ńgbà yẹn, èmi àti ìyàwó mi àjọ ṣe, so a lò ní orúkọ TIV. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi náà mọ̀ pé Akin Alabi náà ni.
Wọ́n mọ̀ pé Akin Alabi ló kọ, ló collaboration
Bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni, a kọ̀ tún pàwọ̀dà ni. A dẹ̀ tún porúkọ dà.
Òun ló jẹ́ n sọ pé ṣé orin ìfẹ́ ni. Torí mo ti rí orin bíi méjì kan, mo dẹ̀ rí pé tí n bá ti rí orin yẹn báyìí, a máa rí black and white ní sharp.
So mo ṣe yẹn ní 2011.
2011.
Ọlọ́run dẹ̀ fi àlùbáríkà sí.
Ìyẹn ti ń lọ bí ọdún ọdún 12 báyìí.
Ọdún 11 náà, àbí? 11.
11 báyìí.
So Ọlọ́run dẹ̀ fi àlùbáríkà sí náà gbà yẹn pé gbogbo ayé ló gbà, gbogbo ayé ló kọ́, gbogbo ayé ló fẹ́ràn
Ẹ̀yin ni director of gbogbo ẹ̀. Ẹ̀yin ni olórin, ó yá, ẹ máa kà ń sọ síwájú.
Ìkejì ni àbí?
Ìkejì nìyẹn o.
So tó tún yá tó rò pé okay, mo nífẹ̀ẹ́ sí àṣà Yorùbá. Mo nífẹ̀ẹ́ sí ìtàn. So mo wá wò okay, mo wá rí pé, ah, àwọn ọmọ wa, especially àwọn ọmọ tèmi, wọ́n tó máa fẹ́ wo tó máa wo television, kò kí ń sí ohun tó wà lórí television tó jọmọ́ àṣà tó lè wù wọ́n láti wò.
tó jọmọ́ àṣà àti ìṣe Yorùbá Bẹ́ẹ̀ni.
Spiderman, Superman, eléyìí nìkan nìkan ni nǹkan tó wà níbẹ̀ ni.
Cartoon àti gbogbo ẹ̀.
So ìyẹn ló wá mú mi kí n sọ pé okay, ẹ jẹ́ kí ni mo lè ṣe lórí láti solve problem yẹn. Òun ló wá bí pé okay, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan lórí òwe Yorùbá.
Lórí òwe.
Kọ́ tí ẹ bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ yẹn náà. Pé tí ẹ máa ti mọ òwe náà, ó máa wà á mọ àṣà, fún ọmọ pé ó mọ òwe. Inú òwe náà ni àṣà wà, nínú òwe ni ọgbọ́n Yorùbá wà, nínú òwe ni Bẹ́ẹ̀ ni.
Nínú òwe ni gbogbo ẹ̀ wà.
So tó bá sì lè mọ òwe, ó Ó ti tán náà.
Ó ti tán.
So mo á mọ òwe yẹn, mo á bẹ̀rẹ̀ sí ń ṣe ní ọ̀nà cartoon.
Táwọn máa lè entice àwọn ọmọ kéékèèké.
Tó ọmọ máa lè, tó máa lè entice ọmọ kékeré, tó máa lè wù wọ́n wò. So mo, in fact, ìwé ni mo kọ́kọ́ fi ṣe.
Ìwé lẹ kọ́kọ́ fi.
Ìwé ni mo kọ́kọ́ fi ṣe. Kò tí ẹ ṣe kí bí mo fẹ́ ṣe cartoon gan tẹ́lẹ̀ or television. Ìwé mo kọ́kọ́ fẹ́ ṣe.
Pé kí wọ́n máa kà á.
Kọ́ máa kà. In fact, ìwé tí mo kọ́kọ́ ṣe fún kíní òwe yẹn, ìwé yẹn tó dàbí Bible báyìí, ó tóbi gan.
Chai chai.
Ṣùgbọ́n nígbà tí mo wá ń bá àwọn èèyàn, tí mo fi ń hàn àwọn èèyàn, because kí mi kí tó ṣe nǹkan, mo máa ń fi lọ àwọn èèyàn. Mi ò kàn kí n dédé bẹ́ síta.
Kan bẹ́ sí ṣe.
Bẹ́ẹ̀, so kí tó ṣe nǹkan, màá fi lọ oríṣiríṣi àwọn èèyàn kí n kọ́kọ́ mọ̀ pé, à, nǹkan tí mò ń ṣe yìí, ṣé ó wà okay àbí kò wò, ṣé ó dà àbí kò dà.
Ṣé ó wà okay
So mo fi lọ àwọn èèyàn, mo bá bàbá TK, wọ́n rí. So àkọ́kọ́, bẹ́ẹ̀ ni.
Túndé Kànlá.
So àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe yẹn, fọ́tò ló wà níbẹ̀, fọ́tò àtòwe ni.
Fọ́tò.
Fọ́tò, òwe. So fọ́tò kan fówe kan, fọ́tò kan fówe kan. Àná fọ́tò tí mo ti yà tẹ́lẹ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tí mo wá ń bá èèyàn sọ̀rọ̀, mo máa wọn tó máa ń sọ fún mi pé, ah, ẹ ṣe ṣe fún ọmọ kékeré náà bí cartoon. Ìgbà tí ẹ̀kan kọ́kọ́ sọ, mi ò kà sí, mo rò pé kí lẹ̀ ní, kí lẹ̀ ní sọ, à ń sọ̀rọ̀ nǹkan gidi, ẹ̀ ń òwe, ẹ̀ ń sọ̀rọ̀ cartoon, mi ò kà sí.
Ẹ̀ka kan pé kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń sọ̀rọ̀ òwe, ẹ̀ ń sọ̀rọ̀ cartoon.
Ìgbà tí mo bá tún dọ́dọ̀ èèyàn mi, tí èèyàn mi wá tún sọ the same thing pé, ah, ẹ dẹ̀ lè ṣe kíní náà ní cartoon o, tí ò ní tóbi tó báyìí, tó kàn máa kéré.
Ṣé kékeré.
So mo mọ̀ pé tí èèyàn méjì máa ti sọ̀rọ̀ kan, that mean, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ lọ́run bá mi sọ̀rọ̀.
Sọ nǹkan. Ọlọ́run tí ń bá yín sọ̀rọ̀ láti ibẹ̀.
So mo wá okay, jẹ́ kí n try ẹ̀ wò. Mo wá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Mo wá ṣe ìwé òwe tó jẹ́ tọmọ kékeré.
Tó jẹ́ ti cartoon.
So ibẹ̀ tí jẹ́ ti cartoon, ibẹ̀ ni cartoon ti wọlé. So ìwé gangan gangan ní ìbẹ̀rẹ̀.
Kó tó di oní.
So ìgbà tó pọ̀ tó wá sọ ya, mo wá wò pé, ah, since ẹ pé iṣẹ́ mi náà, iṣẹ́ video editor ká máa ń ṣe, mo wá wò pé, ah, mo wá wo kí lè pé, ah, kíní náà tá máa Tá máa kọ̀ bẹ́ẹ̀, tá máa kọ̀, tá máa fi orí voice over sí, tá fi music sí, tá kọ̀ fi graphics sí.
Àbí? Edit. Ká ṣe 3D. Á tún
Ó lè, ẹ ká tiẹ̀ wo bó ṣe máa rí.
Á tún.
So mo try ẹ̀ wò, mo ṣe ẹyọ kan wò, mo dẹ̀ pé, ah, Kò bad náà, ó dẹ̀ make sense.
Bad. Eléyìí dẹ̀ da millions.
Kò tẹ̀ ṣe bí, kò tẹ̀ ṣọ̀rọ̀ millions. Kò tẹ̀ ṣọ̀rọ̀ millions, kò tẹ̀ ṣọ̀rọ̀ millions nígbà yẹn.
Ó yé mi.
So mo kọ̀ wọ́n pé okay. Mo sọ ìgbà tí mo ṣe ẹ̀kọ́ yẹn, mo rí pé, ah, ó dẹ̀ kí ní ìdẹ̀dà náà o.
Wà okay.
Ìgbà yẹn mo dẹ̀ ṣe òwe bí 20 mo ní tí mo ta ṣe, tí mo illustrate. So mo sọ pé kí n ṣe gbogbo 20 yẹn ní fídíò nìyẹn.
Fídíò.
So bí Akọ́mọlówe nínú fídíò bó ṣe wá sí ayé nìyẹn.
Akọ́mọlówe. Ayé nìyẹn.
Ọlọ́run dẹ̀ fòǹtẹ̀ sí tí àwọn èèyàn fẹ́ràn ẹ̀, àwọn èèyàn gbà.
Bẹ́ẹ̀ ni o, wọ́n fẹ́ràn ẹ̀, àwa tí ẹ fẹ́ràn ẹ̀ láti gbọ́. Produced by Akin Alabi.
Ṣùgbọ́n àwọn èèyàn ò fowó support ẹ̀ kó lè tẹ̀síwájú dáadáa.
Ó máa tẹ̀síwájú.
So ó ti ní apá yẹn báyìí sí, ó ti rẹ̀ mí díẹ̀.
Kò ní rẹ̀ yín.
Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí.
Kò ní rẹ̀ yín.
Kò ṣe dá ṣe, kò ṣe dá ṣe nìkan. So ó ti rẹ̀ mí díẹ̀, mi ò, bí mo ṣe ti rò bí a mo ṣe máa ṣe sí tó máa ti pọ̀ sí, kò lọ bẹ́ẹ̀ yẹn. Because support ò sí.
Kò wá fún dáadáa.
Kò wá fún dáadáa. Àwọn èèyàn fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n ó níwọ̀nba tí mo lè ṣe mọ́ nìkan.
Ó dẹ̀ rìn jìnnà torí a rí káàkiri, a rí lórí DSTV, a rí lórí kíní, a dẹ̀ ti mọ̀ pé Ẹ̀hẹn.
Ó wà lórí BRT gan.
A dẹ̀ BRT bus.
BRT bus. Ó wà lórí BRT bus.
Gbogbo èèyàn tẹ̀ ti mọ̀ pé nǹkan tí ẹ bá ti rí lórí àwọn cable TV kan, wọ́n ti já gbangba náà nìyẹn.
Bẹ́ẹ̀ni. So ìkan nìyẹn.
Ìkan nìyẹn. Ó ti di bí mẹ́rin.
Ṣé ti di mẹ́rin? So èwo ló wá tún kù báyìí? So bí àyè tó tún wá kù tó jẹ́ èyí tó ń gbóná fẹlifẹli, tó jẹ́ tuntun, ọmọ tuntun, Òun là ń pè ní Prof Daddy.
Fẹlifẹli. Prof Daddy.
So ìyẹn.
Ẹ dúró ná, kẹ́ tó mẹ́nu bà, kẹ́ tó mẹ́nu lọ sọ̀rọ̀ Prof Daddy, torí èmi máa tún ṣu dé ìsàlẹ̀ kòkò. Gbogbo nǹkan tó bí Prof Daddy náà a máa gbọ́. Ẹ jẹ́ á ṣe báyìí. A fẹ́ dókè lọ́hùn. Torí láti ìgbà
Òkè bo lẹ fẹ́ dé? Òkè ìgbàlà ni àbí òkè
Òkè gbogbo ẹ̀.
Òkè ìṣẹ́gun.
Ìyanu.
Òkè ìṣẹ́gun.
Ẹ o, a fẹ́ dókè lọ́hùn. Mo fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀.
Okay.
Ẹ̀hẹn, torí láti ìgbà tẹ́ ti dé mi jẹ́ kẹ́ ẹ sinmi fún ìṣẹ́jú kan. Ah, ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo orin. Tẹ́ bá ti sọ̀rọ̀ nípa Prof Daddy, a máa lọ wo skit Prof Daddy kan. But nísìnyí ẹ jẹ́ á lọ, orin wo lẹ fẹ́ ká lọ wò tẹ́yin nífẹ̀ẹ́ sí? Lára iṣẹ́ yín ni ò tẹ́ ẹ ti ṣe o.
Ah, iṣẹ́ mi tí mo, tí máa lè rí Kó Mọ́lẹ̀ tí mo sọ yẹn, kẹ́ fún àwọn èèyàn kọ́, kọ́ gbọ́ o.
Ẹ̀yà, By Akin Alabi.
By TIV, kò ń ṣe Akin Alabi. TIV.
V on, ó wà on YouTube.
Ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀.
By TIV.
TIV Bẹ́ẹ̀ ni.
Kó Mọ́lẹ̀, àbí? Ẹ jẹ́ ká lọ wo Kó Mọ́lẹ̀ láti ọwọ́ àlejò mi pàtàkì tí wọ́n dé bá wa lálejò lénìí. Tá bá padà dé, wọ́n fẹ́ mẹ́nu lé abala kan nínú ìgbésí ayé tiwọn gangan. Àà, ó ń dùn mọ́ mi gan. Ó máa dùn mẹ́yìn náà. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Akin Alabi, our Prof Daddy. Prof Daddy, wọ́n máa sọ òyìnbó. Àwọn òyìnbó tó ṣe gbáǹkọ́gbì, wọ́n máa sọ fún wa lórí ètò yìí lénìí. Ẹ kú jókòó sá.
Yes, ma.
Ẹ rọra sá. Mo ṣe yín lálejò náà. Ẹ jẹ́, ẹ fẹ́ káwọn ará ilé máa bú mi ni.
Ẹ jẹ́ kó tutù díẹ̀, ó yìí ń gbóná fẹlifẹli báyìí, kó má lọ jẹ́ ọ̀la wọn.
Ó ń gbóná fẹlifẹli. Ó dáa, mo ti gbọ́. Ẹ fẹ́ mú ẹnu lé apá iṣẹ́ mi tí ẹ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan tá lọ wo Kó Mọ́lẹ̀.
So láìpẹ́ bí ọdún, kò tẹ́tí pọ̀ ọdún kan. So mo bẹ̀rẹ̀ sí í ṣe eré àwàdà lórí social media.
Social media.
So orúkọ tá ń pè character yẹn ni Prof Daddy.
Prof Daddy.
So Prof Daddy yẹn, àwọn ọmọ kékeré dẹ̀ ló máa ń bá ṣeré lọ́pọ̀ ìgbà. Àwọn ọmọdé oríṣiríṣi ló máa ń bá ṣeré, tí wọ́n dẹ̀ máa ń figagbága lórí òyìnbó.
Àwọn
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí ọ̀rọ̀ òyìnbó pé à, bó ṣe yẹ kó ṣe sọ kíní lélẹ̀, bó ṣe yẹ kó ṣe spell kíní lélẹ̀, tèmi á gbé gbá báyìí, àwọn ọmọ á gbé gbá báyìí, àwa máa ní agreement, àbí àwọn náà á máa correct mi pé, ah, Prof Daddy kò ń ṣe bó ṣe ń spell kíní lélẹ̀ o, bó ṣe ń sọ lélẹ̀ o, bó ṣe ń spell lélẹ̀ o. So Prof Daddy yẹn jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn ọmọ kékeré náà sì lè kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Then mo tún rí pé tí máa wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe, mo rí pé ó ń fara mọ́ Ọmọdé, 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 ọmọdé. So even though pé ìgbà tí mò ń ṣe bí mistake àbí pé mo kọ̀, kò ń ṣe pé bí a mo mọ̀ mọ̀ gbà pé à, mo fẹ́ máa ṣe nǹkan fún ọmọdé. Mi ò ní ìrònú yẹn.
Ẹ ṣáà kàn máa ń bára yín.
Mo kàn bí mo kàn máa ń bá mi pé mi ṣáà. So ìgbà tí mo wá tún bẹ̀rẹ̀ probably náà, mo kàn bá mi bẹ̀ náà ni. Kò ṣe pé bí a mo sọ pé à, èmi náà fẹ́ máa ṣe skit àbẹ́fẹ́ àbí mi ò tiẹ̀ gbàgbọ́ pé mo lè act.
Skit pẹ̀lú àwọn ọmọ kéékèèké o. ṣe Comedy ẹ̀.
Ọ̀tọ̀ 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 tẹni kọ́, mi ò gbàgbọ́ pé mo lè act, mi ò gbàgbọ́ pé mo lè act, mi ò gbàgbọ́ pé mo lè pa àwọn lẹ́rìn. Tó bá sọ fún mi pé mo lè pa àwọn lẹ́rìn one year ago, màá ní irọ́ ni.
Ẹ máa nírọ̀ ni.
Pé kò, because normally, ẹ tẹ́ pé serious person ni mí, mi ò Ah, serious person, a fẹ́ ṣe nǹkan báyìí, tá a máa lọ la face bẹ́ẹ̀ ni, ah, an assignment báyìí, a ní target báyìí, a ní kíní báyìí, bá ṣe máa ṣe wọ́n tí mi máa ń rò lójoojúmọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ibi tẹ́ bá lọ lẹ kọjú sí. Máa ṣe
So pé ká máa ráyè àti máa pa à ń ṣẹ̀fẹ̀ àbí kíní, kò tiẹ̀ sí ní, kò sí syllabus
Tó tún wá já àwọn ọmọ kéékèèké lẹ tún máa kó jọ.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí kíkiní ẹ̀ kọ́ bẹ̀rẹ̀, ó kọ́ bẹ̀rẹ̀ bí èmi pé mo kàn ṣeré náà ní àbáwò ló ṣe bẹ̀rẹ̀. Bí I think May last year, ìyàwó mi ṣe program fún àwọn ọmọ kékeré pé kó wá kọ́ oríṣiríṣi nǹkan nígbà holiday wọn. So ó ṣe bí summer camp. So wá sọ fún mi pé, à, ṣé mo lè wá bá wọn kọ́, ṣé mo lè wá kọ́ ọmọ yẹn ní bó ṣe ń ṣe film, bó ṣe ń act, bó ṣe ń lo camera? Mo ní, okay, mo lè wá kọ́.
Problem.
No problem, màá wá kọ́ wọn. Tó máa ń kẹ́ náà níyàn ṣe problem, màá wá kọ́ wọn. So ibi tí mo ti wá ń kọ́ ọmọ yẹn ni ìkan náà ọmọ yẹn wá sọ pé, à, pé òun máa ń ṣe skit, pé òun ní YouTube channel. Ọmọ yẹn jẹ́ bí 12 years old ọmọ yẹn máa jẹ́. Ah, mo wá ní kó yẹ kí n wo YouTube channel ẹ̀, kí n wo tiẹ̀ nǹkan tó ń ṣe. Àgbà tí mo wá rí skit tó ń ṣe, àwọn ní fóònù mummy òun ló máa fi ń yà. So mo ní, ah, ok, jẹ́ ká yà, jẹ́ ká ṣe kan papọ̀ ń sìn Ká kàn fi ṣe eré náà ni.
Jẹ́ ká yà kan.
A dẹ̀ mú fóònù, pé ṣèbí fóònù máa ń lò, ok, jẹ́ kí n wá mú fóònù mi, a bá ya skit kékeré kan. Kò tiẹ̀ gún àti ẹ̀ sọ̀rọ̀ gan nínú skit náà, àkọ́ṣe àyà. So bá ṣe yà tán, yíyà tá a yà kò yẹ kó kọjá Ibẹ̀ yẹn náà lọ.
ibẹ̀ yẹn.
Ṣùgbọ́n bàtà parí ẹ̀ fà orí fóònù náà la tẹ̀ tí edit ẹ̀ náà. A yà lórí fóònù, a edit ẹ̀ lórí fóònù. Bàtà wá edit ẹ̀ tó mọ̀ pé, ah, kíní náà kò bad o.
Bad.
Ah, ohun táwọn náà ń ṣe níta náà kò ju eléyìí náà lọ. Jẹ́ n tiẹ̀ post ẹ̀ o, kíkọ̀ tiẹ̀ fi pa àwọn èèyàn lẹ́rìn lénìí. Mo bá post ẹ̀. Ìgbà tí màá post ẹ̀, mo kọ̀ ẹ́ pé àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí sọ pé, ah, ó dáa, ó pa wọn lẹ́rìn, ó ṣe kíni. Ah, mo wà pé ẹ̀yin people, ẹ má tàn mí o.
Ẹ má tàn mí o.
Ẹ má tàn mí o.
Mi Isabella o.
Ẹ sòótọ́ o, ṣé kíní funny? Ah, mo ṣáà pé, but èèyàn púpọ̀ lè parọ́ náà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
In fact, àwọn tó kì í sọ̀rọ̀ normally, wọ́n sọ̀rọ̀. So yẹn ló tún jẹ́ kí n mọ̀ pé, ah, ó dà pé Ah, so mo tún wá pé okay, and èmi máa ń tètè máa ń study nǹkan.
Ó dà pé nǹkan kan wà níbẹ̀ o.
So ìgbà tí mo rí pé okay, ẹ like ẹ àbí? Ìgbà tó dọjọ́ kejì, mo tún ronú nǹkan mi pé okay, èwo mo tún, kí mo tún lè ṣe o.
Tún ọmọ kékeré
Okay, jẹ́ kí n ṣe pẹ̀lú wọn. But ó jẹ́ tí wàá sọ tó tẹ̀ tó wá lead sí product yẹn. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi, because inú first one tí mo ṣe yẹn, mo bí pé mo gbá ọmọ yẹn létí, tó wá dà pé ó faint. So ẹ̀gbọ́n mi wá sọ fún mi pé, à, pé òun ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé òun, ẹni tí máa ti ní pé wọ́n gbá èèyàn létí, wọ́n ná èèyàn ṣe kíní, pé òun ò kí ń wò.
Dàbí assault.
Bẹ́ẹ̀ ni, pé òun ò kí ń wò. Wípé so tí máa fẹ́ kó òun máa follow nǹkan tí mo ṣe yìí o,
Ẹ máa jẹ́ kí assault wà níbẹ̀.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò gbọdọ̀ wà níbẹ̀. Tí máa fẹ́ kó òun wò, but tí máa fẹ́ mọ̀ pé mo fẹ́ máa fi sí, kí n mọ̀ pé
àwọn ò ṣe fan yẹn.
Òun ò ṣe fan yẹn, òun ò ní dá sí o, òun ò ní wò ó. So mo wá ronú pé okay, ó dà kí mi ò lè gbọ̀nà báyìí, ẹ jẹ́ kí n gbọ̀nà because mo fẹ́ kí òun wò.
Ọ̀nà Ẹ dẹ̀ tún fẹ́ káwọn èèyàn míì náà wò.
Bẹ́ẹ̀ ni.
Because ẹ máa ti wò ó pé a lot of people will be like him.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So mo wá, okay, jẹ́ kí n máa béèrè, jẹ́ kí àwọn ọmọ máa béèrè question lọ́wọ́ mi. Kí àwọn ọmọ mi máa béèrè question lọ́wọ́ mi.
Kí máa dáhùn wrong answer.
Kí wá dáhùn, kí wá ṣì dáhùn. But tí má ti ṣì dáhùn, tó máa correct mi, kí n má fi ṣèbínú. 'Cause normally, ó yẹ, tó máa pé African parents, a máa fi ṣèbínú ni.
Bẹ́ẹ̀ ni.
Gbà, gbà, gbà tí kan, àbí lọ kúnlẹ̀ síbẹ̀ yẹn, àbí
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló dẹ̀ wà nínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. So, Yorùbá dẹ̀ sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, àfi dá Ilẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
So mo wá pé okay, tó bá ti correct mi bẹ́ẹ̀ yẹn, kí
Kẹ́ má react.
Kí n má react physically. Kí kọ̀, mo kọ̀ wó ṣe. So màá kọ̀ wó ṣe pé, á dẹ̀ tán síbẹ̀. So ìyẹn gan bẹ̀rẹ̀ sí mú ẹ̀kọ́ wá pé kò ṣe gbogbo nǹkan ni ìgbà tí nàyàn ìkó ṣe kínní.
Èèyàn ọmọ
Sometimes dialogue.
Dialogue, yeah.
Bàbá lè bá ọmọ dialogue, ọmọ lè bá bàbá dialogue. Kò ṣe gbogbo ẹ̀ ní kí a máa jẹ́ ìkó gbé punishment kínní.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yẹn.
So Prof Daddy jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń kọ́ òbí gan.
Àwọn ọmọ gan wọ́n tún lè ní confidence láti lè relate pẹ̀lú bàbá wọn.
Bó ṣe ń gbọ́dọ̀ máa relate pẹ̀lú ọmọ. Bẹ́ẹ̀ ni, láti lè sọ̀rọ̀ pẹ̀lú òbí. Bẹ́ẹ̀ ni.
Because wọ́n mọ̀ pé ó lè má dìgbà tí. Ó ṣeé ṣe.
So bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, mo wá bẹ̀rẹ̀ sí mo wá lọ sí direction yẹn pé okay, ká máa ṣe ìbéèrè. So mo kọ́kọ́ ṣe pẹ̀lú àwọn ọmọ mi. Ìgbà yẹn mi ò ní show ọmọ mi, èmi nìkan ni mo kàn máa show, ṣùgbọ́n wọ́n máa gbóhùn wọn. Mo tún ṣe bẹ́ẹ̀ náà, àwọn èèyàn yìí follow, wọ́n yìí like ẹ̀. Mo ní okay, ẹ tún like ẹ̀.
Àwò yẹn náà.
Ìgbà tó yá, mo tún wò pé, "Ah, àbí kí n show ojú ọmọ mi ni? Àbí kí n show, àbí kí n má show ẹ̀, kí n show, àbí kí n má ẹ mọ̀ pé àwa ọmọ Yorùbá, àwa Yorùbá, a máa ń fẹ́ tí nǹkan máa da àbí tọ́mọ èèyàn máa ń ní kinní, a máa ń fẹ́ fi pamọ́ pé à ká má gbé sọ́wọ́ ayé o.
Jẹ́ show ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so à ń fẹ́ expose Bẹ́ẹ̀ ni.
Tètè expose àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
So àkọ́kọ́ yẹn náà, ṣé ká so, ẹ jẹ́ kó ṣe, ayé ti kọjá gbogbo yẹn sí.
Ayé ti kọjá.
Bẹ́ẹ̀ ni, ohun táwọn tí wọ́n má lè ṣe é ṣe Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó máa ṣe.
Àwọn ọmọ gan ti ní Instagram handle fúnra wọn.
Mo ṣe fọmọ mi kan, mo ṣe ṣó ojú ọmọ mi kan nìyẹn. Ìgbà tí mo ṣe náà, àwọn èèyàn yìí kò jẹ. Okay, since tẹ́ pé ó yá, yẹ kí n bẹ̀rẹ̀ sí máa ṣó àwọn ọmọdé.
Ó yá. Wọ́n tiẹ̀ wá ní dánmọ̀ gan mọ̀mọ́.
So ìgbà tí wọ́n rò pé okay, àbí kí n lọ ọmọ mi ni, ṣé kí n máa lọ, àbí kí n lọ ọmọ àwọn èèyàn míì náà ni, kó má kàn jẹ́ ọmọ tèmi nìkan.
Tó bá yá, kó gbogbo wọn pọ̀.
Mo tún pè èèyàn kan pé, "Ah, mo fẹ́ lọ ọmọ ẹ o, ó dà pé ọmọ ẹ sharp díẹ̀." So mo tún bí màá bẹ̀rẹ̀ sí lo àwọn ọmọ èèyàn míì nìyẹn. So ìyẹn náà tún wá tó ràn án lọ́wọ́.
Ó ràn lọ́wọ́ dáadáa.
Máa lọ ọmọ ilé lénìí, máa lọ ọmọ yẹn lọ́la, máa lọ ọmọ yẹn lọ́túnla. So mo máa ń rotate ẹ̀, tó yá màá tún lọ ọmọ tèmi again. Tó yá màá, so ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn òbí á máa bá mi sọ̀rọ̀ lórí Instagram, social media pé, ọmọ tàwọn náà wà available o, ó good o, ó lè act o, ẹ wá lò náà nu Prof Daddy o.
Kíní gan pé ọmọ tàwọn gan wà available.
So mo wá rí pé okay, Prof Daddy jẹ́ kò kàn ṣe nípa èmi nìkan, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń fún àwọn ọmọ ẹ̀ náà ní àǹfààní láti lo talent wọn.
Àǹfààní. Ó dẹ̀ tún kọ́ àwa gan ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́.
Ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tó bá ti ń ronú tẹ́lẹ̀, wà á tún ṣẹ̀ṣẹ̀ tún pàrònú tì sẹ́gbẹ̀ẹ́ kan torí a tún máa rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni. Èmi gan tí mò ń ṣe gan, mò ń rẹ́rìn.
A tún máa rẹ́rìn. Ẹ máa rẹ́rìn because èmi gan tí mo jókòó yìí, follower Prof Daddy lèmi gan. Torí ìgbà tí mo kọ́kọ́ rí ẹ, I was like, "Ah, ah, àwọn èèyàn ṣá nílùú yìí, wọ́n ṣáà máa ṣe wá léṣe. Kí náà tún rò dé di Prof Daddy báyìí?" Kó tó di pé àwọn aráalé gan sọ pé, "Ah, ẹ bá wa gbé Prof Daddy wá sí orí ètò ìjíròrò òwúrọ̀ o, ká tiẹ̀ kárí ojú wọn, ká kí wọn." Prof Daddy rèé lórí ìjókòó. Wọ́n ti sọ ohun tó bí Prof Daddy fún wa.
Bẹ́ẹ̀ ló tó bí nìyẹn.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí pàápàá. Ẹ àti ṣe Prof Daddy àti gbọ́. Ẹ jẹ́, episode wo lẹ like jù àbí èwo lẹ like tẹ fẹ́ ká lọ wò kí àwọn aráalé náà fi jẹ gbádùn Prof Daddy ní ìṣẹ́jú kan?
Episode pọ̀ o, episode pọ̀.
Ó pọ̀ rẹpẹtẹ.
Ṣùgbọ́n láti máa sọ méjì, ìkan wà tá à ń pè ní cucumber or cucumber. Ok, ìkan cucumber tí mo bá ọmọ ṣe.
Cucumber.
Cucumber. No, wọ́n ń pè cucumber kan ló ń pè.
Cucumber.
Cucumber.
Ok, cucumber ni.
Cucumber ló ń pè.
Àti gbóyìnbó báyìí sí.
Bẹ́ẹ̀ ni, cucumber. So, ẹ máa lọ sọ́dọ̀ àbókí. You say, "Aboki, give me one cucumber."
Ah, lọ́la. Wà á pẹ́ ń bẹ̀. Orí ìdúró ló máa dúró sí tó máa fi ta gbogbo ọjà tán. Tó bá ti wá sùn á ní, "Abeg, go away, I no get cucumber."
"Madam, I no get cucumber." You say, "Na him be this now. You see cucumber." Say, "Madam, this one no be cucumber."
I sọ pé this one na cucumber.
Na cucumber.
Ó dáa. Prof Daddy ní ká lọ wo cucumber.
Ẹ wo cucumber.
Eyín mi fẹ́ ká.
Ẹ wo cucumber.
Eyín tèmi gan fẹ́ ká. Wọ́n ní ká lọ wo cucumber. Ká náà lọ fi, ká fi rẹ́rìn díẹ̀ nílé. Tí a bá padà dé, a sì máa sọ̀rọ̀ tó pọ̀ nípa titi wọn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú pé gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí náà lẹ ti ń gbádùn ara yín lọ́lọ́jọ̀kan ọ̀jọ̀kan, torí èmi tí mo wà lórí ètò gan, Mo ń gbádùn ara mi pẹ̀lú Prof
Daddy.
Prof Daddy. Ah, ọ̀gá. Ẹ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń wò pé oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń rí. Ẹlòmíì á torí pé òun fẹ́ ṣe comedy àbí òun fẹ́ pa àwọn èèyàn lẹ́rìn-ín, ìsọkúsọ wọn á máa sọ. Àwọn nǹkan tí ò ní ìtumọ̀ wọn á máa sọ. But àwọn ọ̀nà wà tó jẹ́ pé ẹ lè gbà pa àwọn èèyàn lẹ́rìn-ín, àwọn èèyàn á máa kẹ́kọ̀ọ́, àwọn èèyàn á tún máa rẹ́rìn-ín.
Á tún máa rẹ́rìn.
Irú ẹ̀ ní eléyìí tí ẹ̀yin ń ṣe yìí, tó dẹ̀ jẹ́ pé ó máa ń wú wa lórí lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Tá à ń ṣe.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ n wá ṣe báyìí. Àwọn ọmọ kéékèèké tẹ̀ ń lò yìí, kó tó di pé a lọ sí lágbára lẹ́ẹ̀kan, ẹ sọ pé àwọn ìyá wọn gan ti bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà wípé ẹ wá lo ọmọ tèmi náà, ẹ wá lo ọmọ tèmi náà. Kí lẹ ṣe wá ń ṣe? Kí lẹ ṣe ń scrutinize láti rí pé wọ́n fit in?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa kọ́kọ́ wo àwọn tó wà ní sàkání mi. Àwọn yẹn máa kọ́kọ́ lò tí mo kọ́kọ́ rí sójú náà tó wà tó tí mo rí báyìí. Then tí èèyàn mi máa gba tó bá sọ̀rọ̀ Instagram tó pa mo náà mọ báyìí tó lè ṣe kí n máa ní okay, ẹ send video of ọmọ yẹn tó ń tó ń ṣe nǹkan báyìí, tó kó sọ nǹkan, tó sọ̀rọ̀ báyìí.
tó ń ṣe nǹkan kan.
So tó máa èèyàn kan tó wá láti Ìkòròdú, tó mọ̀ wá láti Ìkòròdú, tó wá ṣe skit.
Ó dẹ̀ fit in.
Ó dẹ̀ fit in because màá ti lọ check nǹkan tó ọmọ yẹn ń ṣe náà tẹ́lẹ̀.
Ṣe tẹ́lẹ̀.
Màá ti check ẹ̀. So but ìgbà míì mo lè máa, because each skit ó máa ní perfect person tó máa fit skit yẹn.
Tó máa fit.
So ó lè máa yẹ pé bí a sì ní máa sọ pé ẹgbọ́n ọmọ yín wá. So ó lè jẹ́ pé ìgbà tí máa tó bá ti ní idea kan, wọ́n pa idea yìí, ta ló ní ojú ẹ̀, ta ló ní irú ìwà ẹ̀ tó yẹ pé
Bóyá ó sì máa kan èmi náà lọ́jọ́ kan.
Ó lè kàn yín lọ́jọ́ kan.
Ó lè kàn mí lọ́jọ́ kan.
Ó lè kàn yín lọ́jọ́ kan. Because ó ní ìyí tí mo ṣe níbi last week, I feature Lizzy ọmọ Ìbàdàn. And ìyẹn àti ẹ̀ ríra sójú tó fi ṣe. Mo kàn sọ fún pé fi fóònù ẹ record ara ẹ tó ń sọ̀rọ̀ sínú fóònù, dẹ̀ send ẹ̀ sí mi.
Ṣe nǹkan báyìí wá.
Èmi mo mọ̀ nǹkan tí màá fi bí ṣe máa ṣe, mo dẹ̀ sọ nǹkan tó máa sọ fún un.
Fi ṣe.
Kí dẹ̀ ni skit, kí ni skit náà? Mo ní kí ọmọ lọ bá mi fi apple sínú fridge.
Fridge.
So wá ní apple, ṣé red apple? Mo ní no, gold apple ni. So ó wá ní, are you, ó wá ní, mo wá ní come on, can't you use your common sense? Just use your common sense, jọ. Ó ní okay. So ìgbà tó máa ti bí i 20 minutes time, mo fẹ́ lọ mú nǹkan nínú freezer, màá fi ṣí freezer, mo kàn rí iPhone nínú freezer.
Ah, good. Good apple.
Okay, báwo ni freezer, báwo ni phone ṣe dénú, iPhone ṣe dénú freezer? Bá pọ̀ ọmọ yẹn, kí ló ṣe, ṣé wọ́n ló náà ló ń fi síbẹ̀ pé mo ní gold apple.
Gold apple.
Gold apple dẹ̀ wà lórí iPhone.
Àbí gold ni apple dẹ̀ ní fóònù.
Apple dẹ̀ ni, so pé bẹ́ẹ̀ ló ń ṣe, òun fi sínú ẹ̀.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ní okay, tí fóònù yóò máa ṣiṣẹ́ mọ́, wàhálà máa wà.
Gbogbo ìyà ló jẹ.
Ẹ lè mọ̀ pé ó ní ohun tó máa ń sọ̀rọ̀ nínú iPhone tó ń pè ní Siri, tó máa ń bá sọ̀rọ̀ pé, ah, Siri ṣe báyìí báyìí, Siri ṣe báyìí báyìí, tó dẹ̀ máa dáhùn, tó máa ṣe kíní yẹn.
Á dáhùn.
So n bá bá Siri sọ pé Siri, Siri ò dáhùn. And then Siri, ó yá, play this song for me, play Brown Skin Girl. Ìgbà tí Siri ṣáà máa pa dáhùn, ó wá jẹ́ Lizzy ọmọ Ìbàdàn ní ojú Lizzy ọmọ Ìbàdàn bá ń bẹ. Ìyẹn bá sọ pé, ah, Siri ò sí ń bí mọ́, Siri ti gba transfer, Síkírátù ló wà ń bí sí.
Abẹ́rẹ́ Ọlọ́run.
So bí Siri ṣe di Síkírátù nìyẹn.
Wow.
And ìyẹn sí àti ẹ̀ a wà lójú kan láti ṣe yẹn.
Kálukú ṣe tiẹ̀. Ó fi ránṣẹ́.
Olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, àdé ó dẹ̀ fi ránṣẹ́, ó dẹ̀ yìí make sense. So irú yẹn, irú nǹkan tó ṣe yẹn, ó bá character ẹ̀ mu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó bá character, so ó lè kàn yín lọ́jọ́ kan.
Ó lè kàn mí lọ́jọ́ kan. Àwa àti wọlé àdúrà. Nísìnyí, nígbà tẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀, tẹ̀sán, ẹni tẹ̀ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Prof Daddy yìí, ẹ rò ó kàn wá ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n inspiration tí wọ́n ń wá front, back, left and right nísìnyí. Báwo lẹ ṣe ń ṣe?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ṣe kí bí a máa ń jókòó pé, ah, mo fẹ́ ronú script. Irú bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí, ó lè, ẹnìkan lè sọ̀rọ̀ kan. Tí máa ti mẹ́ sọ̀rọ̀ yẹn, tí máa note ẹ̀ pé, ọ̀rẹ́ rẹ̀ sọ yẹn, rẹ̀ sọ ṣeré yẹn pé ó lè ṣe lò.
Ó dẹ̀ máa ó lè ta o.
Màá kàn sáré kọ sínú. So mo ti ní bí notepad kan lórí phone mi, ibẹ̀ ni màá ń kọ script sí. So mo lè kọ bí script márùn-ún sílẹ̀.
So tí n bá ti ń kàn ní idea, màá kọ sílẹ̀, màá kọ sílẹ̀, màá kọ sílẹ̀. So late tí mo wá rẹ̀ tó máa fit role yẹn, mo lè wá ṣe.
Role yẹn.
Ṣùgbọ́n irú tí ta fẹ́ release ní ọ̀la ńsìn tí mo ṣe pẹ̀lú Gargantuan, ìyẹn àṣìyà yẹn náà láàrin àyà yẹn ní bí ìjẹta.
Ẹ ti ṣe kan náà tẹ́lẹ̀ tẹ́ ti release.
Bẹ́ẹ̀ ni, àjẹkọ̀ pẹ́lẹ̀. So owó tún pè mí, òun fúnra ẹ̀ ló pè mí pé, "Ah, ẹ kà tó ṣe mí, ó dàbí pé àwọn èèyàn like ìta ṣe yẹn."
Ṣé ó post ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́yìn ṣe post ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó dàbí pé àwọn èèyàn like ìta ṣe yẹn. So ó ní kí n wá, in fact, ọjọ́ kan ó fẹ́ wá lọ́la. Ló sọ fún mi níbi lọ́sàn-án àbí lálẹ́ yìí pé kí n wá idea sílẹ̀. Ok o, àwa idea sílẹ̀, àwa idea sílẹ̀ o.
Àwa ẹ̀yin ti gbéra tiyín sílẹ̀.
So bó lẹ̀ ṣe wá, mo sọ idea tí mo ní, òun náà fi titi ẹ̀ kún, a dẹ̀ ṣe. Mi ò fẹ́ sọ, mi ò fẹ́, okay. Mo lè sọ náà because a ti jáde kí kétò ètò jáde.
Ah, ẹ má tí sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, so mo wá ní okay, èmi á ṣe Uber driver. Mo dẹ̀ ní ọkọ̀ Beetle, ọkọ̀ ìjàpá lọ́dọ̀ mi. So Ìjàpá, yeah, ìjàpá ni màá fi máa ṣe Uber tèmi.
Ìjàpá ayérayé. Ah, abẹ́rẹ́
So wọ́n á book Uber, èyí ni màá jẹ́ Uber driver tó book.
Ẹ wá gbé ìjàpá dé.
So ìjàpá ni màá gbé.
Ṣé ọkọ̀ ìjàpá yín yẹn ṣó ń ṣiṣẹ́ ni?
Ó ń ṣiṣẹ́. Ó ń ṣiṣẹ́.
Ọkọ̀ ìjàpá tẹ́ fi wọ́n ń ṣe oríṣiríṣi design náà ni.
Ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́. So ìyẹn gan báyìí ṣe àti ìmọ̀ bóyá àwa bí Puff Daddy máa di Uber driver ń sìn.
Ee, ó ga.
Tá a máa gbé oríṣiríṣi èèyàn.
Inspiration.
Àti ìmọ̀.
A tún bẹ̀rẹ̀ skit náà nìyẹn o, pẹ̀lú Uber driver. Ẹ kàn máa wórúkọ kan fún ni.
No, ó yìí máa jẹ́ Prof Daddy náà.
Prof Daddy driver. Skit kan nìyẹn.
Ṣé skit kan nìyẹn?
Lápá ibì kan. Torí oríṣiríṣi passenger La máa gbé.
Okay o. Tẹ máa wí bẹ́ẹ̀, la máa gbé.
Ètò máa fọ́ kíní mọ́ lórí máa wá lọ́jọ́ kan.
Ìgbà tí mo ṣe, ìgbà tí idea ẹ̀ wá ta wá ń ṣe, mo ní, ah, ṣé pé kíní máa lọ di series báyìí
Ó lè di series o.
Pẹ̀lú mo ṣe ń wò yìí pé, ah, ó máa di pé a máa gbó, Puff Daddy máa di Uber driver gbẹ̀yìn gbẹ̀yìn. Ó dà kan òbí ó máa jẹ́ episode kan kó máa di series mọ́ lọ́wọ́.
Ẹ wo bí ìrìn àjò ẹ̀ náà bó ṣe rọra bẹ̀rẹ̀ náà láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀ pé ọmọ kékeré la kọ́kọ́ ń bá ṣe. Nísìnyí gan báyìí àti wọ́n ń bá
àtàgbà àtọmọdé ṣe.
Àti àwọn Nollywood gan fúnra wọn.
Wọ́n ti ń gbórí wọlé.
Mo ní bí a máa lọ gba, bí a máa lọ gba fọ́ọ̀mù TAMPAN kó tó máa yá.
Torí ẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pé ẹ̀yin gan fún scenes.
Mi ò tí ì yá, mi ò lè ṣe.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀. Scene Prof Daddy yẹn náà wọ́n máa ní kẹ́ ẹ wá ṣe.
Ká wá ṣe.
Òun lẹ máa fi bẹ̀rẹ̀.
Okay.
Kẹ̀dẹ̀ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa ṣe bàbá ọmọbìnrin kan.
Mo ṣáà ṣe gate man ṣá.
Ẹ jẹ́ wá bèrè lè. Prof Daddy, skit àti gbogbo ẹ̀. Ṣé láwọn ọ̀nà ibì kan, ṣé ó ti wà influential, as in, ṣé ó ti ń pawó wọlé?
Ṣé Prof Daddy? Ó ti ń powó wọlé, yes and no. Ó ti powó fún mi rí, bẹ́ẹ̀ ni. Ó ti powó fún mi rí, but kò tí ì dé level tó yẹ pé ó wá ń powó ní consistent level. And ìyẹn ò ń ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ bàbàrà, because kò ń ṣe ìgbà tí èèyàn máa bẹ̀rẹ̀, kò ń ṣe ìgbà tí ọmọdé máa kọ́kọ́ dúró ló ń rìn.
Jọ́ àgùn kan là ń kọ̀rùn. Bẹ́ẹ̀ ni, jọ́ abágùn kan báyìí kọ́ là á kọ̀rùn.
Ẹ̀hẹ́n, so mo mọ̀ yẹn. So kò sí rush. Ohun tó ṣe pàtàkì jù ni pé ṣé àwọn èèyàn fẹ́ràn ẹ̀, ṣé àwọn èèyàn gbà á. Tí èèyàn bá ti lè rí yẹn ṣe, ìyẹn gangan ló le jù. Kékeré lówó.
Kékeré lówó.
Táwọn èèyàn bá ti lè gba nǹkan, ó ti pass already yẹn. So lọ́rọ̀ ní ọkàn tèmi, báwọn èèyàn mú ọ̀rọ̀ dẹ̀ pé, à, ó ní àfẹ́ràn kìíní, àfẹ́ràn láti máa wò. Ìyẹn gan ni, ìyẹn because o ò lè ra ìfẹ́ ọkàn àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò ṣe é fowó rà. Kò ṣe é fowó rà. So ìyẹn ti, for me, Success, ó ti wà successful already.
Ó ti fi yín lọ́kàn balẹ̀ tó.
Owó is a later thing. Ó máa Secondary, ó máa wá tákòkò ẹ̀ máa ti tó.
Secondary. Owó máa wà, Ah, yàfùn, yàfùn. Yàfùn, yàfùn ni lágbára Ọlọ́run. Ah, àsìkò wa dẹ̀ ti sáré.
Àmín.
Ẹ dúró náà tẹ́ ẹ ti bára yín nídìí. Torí àwọn ará ilé, wọ́n ti ń tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Wọ́n sọ pé, "Ah, ah, Ọlá, ó tiẹ̀ jẹ́ kí Akin Alabi bá wa sọ̀rọ̀ nípa cinematographer." Ah, ah, tẹ́ ẹ ti ń ṣe iṣẹ́ yìí, ó ti tọ́dún mélòó? Ká sáré sọ ní ìṣẹ́jú 2 tó kù.
Tí mo ti ń ṣiṣẹ́ pé à ń ṣe fídíò, à ń ya fíìmù, à ń ya ilé.
Ya fíìmù, à ń ya orin.
Mo bẹ̀rẹ̀ ní bí 2006.
Wow.
Bí 2006 ni mo bẹ̀rẹ̀.
Bí ọdún 16 sẹ́yìn.
Àwọn tó
16, 16.
16.
Ẹ wò pé ṣé ó ti tó bẹ́ẹ̀ ni?
Àbí wọ́n ṣe ti tó bẹ́ẹ̀ ni?
Ó ti tó bẹ́ẹ̀.
Ok o.
Ó ti tó bẹ́ẹ̀.
Mo ètè bẹ̀rẹ̀ ni o tó fà á nìyẹn. So mo ti mọ ibi tí mò ń lọ láti kékeré pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀.
Láti ilẹ̀.
So mi ò Mi ò perambulate.
Kí lẹ ṣe Kí lẹ ṣe decide? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ kàn sùn, ẹ kàn jí ni?
Ẹ fẹ́ ká Episode 2 nìyẹn báyìí sìn.
Ìṣẹ́jú 2.
Ìṣẹ́jú 2.
In summary.
In summary, ẹ mọ̀ láti ìgbà tí mo ti jọ̀dọ̀, gbogbo nǹkan tí mò ń ṣe ń sìn, tẹ́ ń rò bóyá à ẹ̀yin ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe lé, ó ń ṣe lé. Àtìgbà mo ti jọ̀dọ̀ ni mo ti ní irú ìwà yẹn, ni mo ti máa ń ṣe oríṣiríṣi. So kò yẹ kí bí a mo ẹ̀ṣẹ̀ gbé irú ìwà yẹn wọ̀ ni. So ìgbà tí mo jọ̀dọ̀, mo ti kọ̀wé. Mo kọ̀wé at the age, mo kọ first book mi ní 1999. My first book. Mo ṣe first album mi ní 1999 when I was still University of Ilorin. So mo ṣe Mo ṣe pẹ̀lú tie gígùn.
A rí fọ́tò yín náà.
So mo ṣe orin, mo ṣe ìwé same year.
1999.
1999. Then so later, so orin yẹn gangan mi ò tiẹ̀ ní desire pé mo tiẹ̀ fẹ́ ṣe director àbí. So ìgbà tó yá, mo wá bẹ̀rẹ̀ sí náà wá jẹ́ producer. So bíi 2000 náà mo ní studio so máa ń produce orin fún máa ń produce orin fún àwọn èèyàn.
Ẹ̀ ń produce orin fáwọn èèyàn.
In fact, Keso ló ó bá mi ṣiṣẹ́. Ó kọ́ṣẹ́ lábẹ́ mi, iṣẹ́ production lábẹ́ mi nígbà yẹn. So but ìgbà tó wáyá, tèmi náà wá orin tèmi náà wá ṣe, mo wá fẹ́ ṣe fídíò fún, mo wá need fídíò fún. So mo lọ bá àwọn tó máa ń ṣe fídíò. Ìgbà tó dẹ̀ máa pé owó tó pè fún mi nígbà yẹn, ah, mo rò pé owó yìí pọ̀ o, owó yìí pọ̀ o.
Ẹ sá 440.
Ok, tí máa ń lówó yìí, ṣé kí n kàn fi ṣe fídíò ló máa, ṣé òun ló máa dájú ni? Ah, mo ti mọ iṣẹ́ yìí náà dábọ̀, iṣẹ́ fídíò tó ń ṣe yìí gan, mo mọ̀ dá, mo ti mọ àbọ̀ ẹ̀.
mọ̀ dábọ̀.
Mo ń ṣe audio, mo ń ṣe graphics, mo ń ṣe graphic designing already tẹ́lẹ̀.
Téèyàn bá ti fẹ́ náwó náà. Fúnra ara yín.
Mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀ fúnra mi. So mo ń ṣe graphic designing, mo ń ṣe audio. Ẹ dẹ̀ pé fídíò náà ó ní audio nínú, ó ní graphics nínú already. So mo rò pé ah, mo ti dáàrin kinní náà, half ló kọ̀ kù kí n kọ̀ máa kọ́ half tó kù.
Ìyẹn ò tówó gan tẹ́ fẹ́ fi san fún fídíò kan.
Pé owó tí mo fẹ́ san fún fídíò kan yẹn, ẹ yẹ kí n lọ fi kọ́ kinní, ẹ yẹ kí n fi ra equipment.
Prof Ó ti pẹ́ tẹ́ ti di Prof Daddy, ẹ̀ kan mọ́ ni.
So bí mo ṣe gbé ìgbésẹ̀ yẹn nìyẹn. So owó tó yẹ kí n fi ṣe fídíò ńgbà yẹn, mo wá fi ra equipment.
Equipment.
Mo wá bẹ̀rẹ̀ sí ń kọ́ fúnra mi. Ìgbà yẹn gan kò tíì sí YouTube.
Kò sí.
So Computer Village, a máa ti lọ máa ra CD, lọ máa tutorials, a máa ra CD bíi 13, a máa wò ó wò láti fi kọ́ bó ṣe ń lo software kan.
Ẹ máa wò ó.
So mo kọ́kọ́ bẹ̀rẹ̀ as video editor. Video editing mo kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ ń ṣe. Ìgbà tó yá tí máa fi ṣe àwọn èèyàn, ah, ó dá, ó dá, ó dá. Ó wá bẹ̀rẹ̀ sí ń gbé iṣẹ́ fún èmi náà, kí èmi náà darí.
Kẹ́ darí ẹ̀.
So bí mo ṣe dé pé kí n máa darí fídíò gan nìyẹn.
Fídíò nìyẹn.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń darí gan, mi ò tiẹ̀ mọ̀ bó ṣe ń handle camera. Mo máa ń pe camera man kan bá mi handle camera ni. Ó wá di iṣẹ́ kan jọ́ kan, ẹni tó yẹ kó bá mi ṣe camera, bí ó ṣe wá nìyẹn.
Ó daṣẹ́lẹ̀.
Ó dá, mi ò wá l'option láti handle camera fúnra mi.
Wow, àwọn ìrírí kéékèèké tẹ́ ti ní.
So ibẹ̀ mo ti wá rí pé ah, mi ò wá mọ̀, mo wá ń pẹ́ nìyẹn pé kí ni kí n tẹ̀ ń kíní yìí o, nọ́mbà tó wà níbí, nọ́mbà wo ni kí n fi sí, because mi ò mọ̀ kankan. So after that incident, mo wá pé ah, mo gbọ́dọ̀ kọ́ camera yìí o.
A tún gbọ́dọ̀ mọ eléyìí
Mi ò lè á bí eléyìí mọ́.
Odidi professor. Àwa ní mọ kámẹ́rà.
So bí mo ṣe tún ṣe lọ kọ́ camera, bó ṣe ń lo camera náà nìyẹn. So bí bọ́nà ṣáà ṣe fi.
Gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ Ẹ sì máa padà wá sórí ètò yìí. Ẹ lè dá Ẹ lè dá sọ̀rọ̀ yín tán lọ́jọ́ kan.
Ẹ lè fẹ́ gbọ́n tán o.
Ṣùgbọ́n ṣé ẹ rántí iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe pé à ń darí o?
Mo rántí. Mo rántí, màá sọ méjì. Iṣẹ́ àkọ́kọ́, then iṣẹ́ tó jẹ́ bóyá Tó tóbi.
tó gbé yín síta.
Olórin ńlá tí mo kọ́kọ́ ṣiṣẹ́ fún. Iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, iṣẹ́ yẹn, iṣẹ́ bóyá 20 or 25,000 ló sọ fún mi.
Àbẹ́rẹ́.
Tó fún mi pé kí n yà, tí mo dẹ̀ edit. Mo yà, mo dẹ̀ edit ẹ̀, 25,000 iṣẹ́ yẹn. Wọ́n pè bọ́ọ̀ yẹn ní Nature for Black.
ọdún
Bẹ́ẹ̀ ni, Nature for Black. Iṣẹ́ yẹn ló mú iṣẹ́ 80,000 wá. So nítorí iṣẹ́ yẹn tó wá next, ó san 80,000. Iṣẹ́ 80,000 tí mo ṣe yẹn, ó ní Paul Play rí tó fi pè mí, tó wá fi gbéṣẹ́ fún mi. So Paul Play ni first big artist tí mo kọ́kọ́ ṣe.
Iṣẹ́ tó tóbi.
So from Paul Play, ìfà owó tí Paul Play sọ fún mi gbà yẹn, mi ò tí gbà rẹ̀ rí.
Màá tó sọ èyí tó fẹ́ sọ, tó ń bóyin bẹ́ẹ̀ mi gan pé, ah, ṣé lè bá mi gbá iye báyìí?
Ẹ́n?
Màá tó sọ èyí tó fẹ́ fún mi.
Ẹ Ọlọ́run ló ní mi ṣáàjì yìí o.
Ó ní, no, ó ní èló lẹ fẹ́ gbà sà?
Ah.
Mo ní èló lẹ fẹ́ san sà?
Lẹ fẹ́ san sà.
Àwọn àǹtí síra wa because òun ẹni tó lọ bá tẹ́lẹ̀, wọ́n ti charge ẹ̀ ní bí i one point something million fún iṣẹ́ yẹn. Òun dẹ̀ ní owó tó fẹ́, kò fẹ́ sanwó amount yẹn. Ṣé kó wá fi pa mo mọ èèyàn kan tó lè bá ẹ ṣe ní lower something. So ọmọ ẹ̀ tó ti sọ fún ní one point something million, kò wá mọ bọ́nà ṣe lè ó dẹ̀ mọ̀ kí mo lè ṣe the same thing náà yẹn lè ṣe.
Sọ pé
So ah, mo ní ẹ sọ yìí lè fẹ́ san. Àwọn àǹtí síra wa, àǹtí síra wa. Wọ́n ní òkè iṣẹ́ lè gba bí 350,000 as at 2000 and kíní o.
Etí yín àkọ́kọ́ ṣe báyìí pé tèmi gan bá fẹ́ ṣáàjì yín, mo lè ṣáàjì yín kọjá 150.
Ṣé mi tí mo ṣe gbẹ́ 3,000 tán ní last kìíní? So ní ah ah, okay. A máa ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á manage.
Ká ṣe bẹ́ẹ̀ náà. Iṣẹ́ yẹn, a shoot iṣẹ́ yẹn lénìí. By ọ̀la, mo ti send iṣẹ́ yẹn sí Paul Play. By ọ̀lẹ́ ọ̀la, ó ti gba fídíò.
Toru toru ni pé eléyìí.
Ó ti gba fídíò yẹn. Ó ti gba fídíò yẹn.
Àṣemọ́jú
So àyẹn ó dẹ̀ jẹ́ character mi tẹ́ pé mi ò ń fiṣẹ́ falẹ̀ láti bẹ̀rẹ̀.
Falẹ̀.
Tọ́wọ́ èèyàn ti mọ̀ wọ́n pé ẹnì kò fiṣẹ́ falẹ̀.
Láti bẹ̀rẹ̀. Nǹkan tó bá ti mọ ọyàn lára náà ni.
Bẹ́ẹ̀ ni, kò ń fiṣẹ́ falẹ̀. So bí wait and get ní ṣe fídíò tèmi, àbí tí nǹkan mi máa tún wà ń bẹ̀ ṣá o, but normally ma wait and get ni.
Ẹ ti polówó ọjà. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ṣe báyìí. Nítorí pé àsìkò mi ó ti sáré. Ah, bá ti jẹ́ sọ̀rọ̀, ó dà pé ká máa sọ ìṣó síwájú. Ẹ sì máa padà wá, ẹ ti jẹ́wọ́, ẹ ti jẹ́wọ́ lẹ́rọ̀ pé máa padà wá.
Kò sí problem.
Ṣùgbọ́n ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé á tún ti bá yín pàdé lórí Instagram, Facebook àti YouTube.
Ẹ̀kúnlé mi lẹ́wà. Okay, Instagram @AkinAnabiFilms. Instagram náà lórí @ProfDaddyOnline. Instagram náà lórí @MyNigerianProverb. So ibi mẹ́ta yẹn. Ó depend lórí tẹ̀ máa fẹ́.
Tá bá fẹ́ Facebook ńkọ́?
Ẹ máa fẹ́ wo Prof Daddy. Facebook, Akin Alabi lórí Facebook.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé léni, ó ga o, ó dàbí wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n ọ̀fọ̀ ọ̀fun kọ́ ìyẹn ò jẹ́, inú wa dùn ká àti ẹ̀ pè yín. Ẹ dẹ̀ fi àsìkò kékeré díẹ̀ sílẹ̀ fún wa láti jẹ́ wa.
You're welcome.
Ẹ ṣe àdúpẹ́ gan ni. A tún máa máa retí láti rí yín láìpẹ́ ní Kaftan TV Yorùbá. Ẹ o, mi ti ń dágbére náà nìyẹn lénìí. Mi tún nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ṣé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì. Ẹ ti mọ̀ pé ẹ ti rí èyí tó pọ̀ dìmú nínú ọ̀rọ̀ àlejò mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí gangan tí kò mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Ìbàdàn tí fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí, a sì máa fún yín ní èsì tó dára. Mo ti wá sọ pé ire àtayọ̀ náà ni màá tún pàdé yín láàárọ̀ ọ̀la. Prof Daddy, ẹ jẹ́ àjọjọwọ́ sáwọn ará ilé pé ire àtayọ̀ la tún máa fi pàdé wọn.
Ó dàbọ̀ o.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.